Máa gùn pèdè, màláíkà ló ń sọ̀rọ̀. Àmọ́ síwájú ọmọ wa sùn lọ sẹ́yìn. Àwòkọ́ ṣálẹ̀ gbogbo mi ṣe wá.
Rọ́mọkẹ́, Rọ́mọkẹ́, wá ń bí. Súnmọ́ bí. Rọ́dà.
Ìyá wa rán mi iṣẹ́.
Ìyá yín ránṣẹ́. Ara ẹ̀ nu. Ìyá yín ránṣẹ́ látàárọ̀, wọ́n sì wá fẹ́ mọ́ lọ nísìn.
Ah, ìsìn iná ṣe ràn mí sí mo ṣe kó ní sọ o.
Nísìn lọ́rọ̀ níbo lọ́rọ̀ gan?
Fẹ́ lọ gbé àgbo fún kọ́sítọ́mà.
Àgbo fún kọ́sọ́mà. Ẹ ọ̀dà pàbẹ́ǹtì. Èmi àti ẹjọ́ débi kan nísìn. Ẹ sáré lọ àtàrí padà.
Ah, mi ò lọ bí kankan, ìyá wa rán mi iṣẹ́ o. Bá pẹ́ ọ máa sọ̀rọ̀.
Gbẹ́nu sọ́jà rẹ̀, èmi bọ́ sọ orí ìyá yín ránṣẹ́. So home delivery la fẹ́ lọ síbi tá a lọ. Ìsìn àṣì ní pẹ́tà fìdé.
Home delivery.
Can you see? Can you imagine? Nítorí ẹ ti ń kọ́sẹ́ yìí náà, ẹ mọ̀ tí ń jẹ́ home delivery. Ṣìyá yín ọ̀kọ́ yín. Ẹ a sì ń kọ́ yín, ẹ mọ̀ pé ẹ ti mọ̀. Olórí lọ́wọ́ mọ̀ home delivery. Ẹ ká lọ bẹ̀, àwa débẹ̀ sàn sìn. Ọba ti yí ọ, ọba ti jọ́ mi, ọmọ pé tó home delivery lélẹ́yìí. Èmi ó pè ya yín, màá sọ pé èmi mú lọ sí home delivery. Ẹ ṣe mọ̀ sẹ́nu belebele sí mi. CEO ni mí náà.
Ẹ wo, jẹ́ kí n kọ́kọ́ gbélé yìí lọ́nà tí má dẹ̀ ti ń bọ̀.
Mo rò pé orí ẹ bàjẹ́. Sórí ẹ pé CEO ọmọ sọ̀rọ̀, ẹ mọ̀ ẹ tó mọ yí mi lẹ́nu padà. Sọ báyìí, sọ báyìí. Ẹ ọmọ sọ pé gbẹ́sẹ̀lẹ̀ gbẹ́sẹ̀lẹ̀ gbẹ́sẹ̀lẹ̀.
Látàárọ̀, látàárọ̀, ah, gbóyan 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 gbóyan. Ó yẹ kí n ti lọ bí tọ́rọ́ mi kí n ti dé, mi ò tí ì dé.
Dúró, dúró, ta ló rán ọ?
CEO.
Orí ẹ bàjẹ́ ni. CEO wo sí mo wá ṣe interview fún bí ni? Kí ló dé máa pariwo CEO báyìí? Mo rò pé nǹkan ń ṣe ọ.
Ṣẹ́yìn sọ pé máa gba pátá mi ń di mi bí.
Ọmọ pátá ní ṣé kò dùn mọ́ ọ?
Ó ń dùn mí, ó ń dùn mọ́ mi.
Ìwọ tí ń dùn mọ́ tó ń pé Jésù, Jésù, Jésù mi fún ṣe. Ebi jẹ́ Jerusalem, Jésù tẹ̀lé wa bí. Tẹ́lẹ̀ kó bá lu ẹ̀wájú Yísà, èwo ń Jésù, Jésù, Jésù. Ó pé gbogbo tó fi irun kárí bí Elizabeth London.
Màá sọ pọ́dọ̀ yín mo ti ń bọ̀.
Ọ tó bẹ́ẹ̀ wọ́n Tó orí ẹ̀ bàjẹ́ ni.
Màá kú sọ fún wọn.
Ọ sọ bọ́ọ̀lù ṣe delivery ni. Èmi CEO lọ pariwo. Kò sí CEO lé yín ni. Ọ̀rẹ́ nu ẹ.
Ẹ fi mí lẹ̀ jọ.
Wọ́n mọ ẹ. Ẹ mọ̀ wọlé kẹfí
Ẹ fi má jẹ́ kí lẹ̀kẹ̀ mi já o.
Àbí ṣẹ̀kẹ̀rẹ̀ Ọ̀yọ́.
Ẹ yẹ fa lẹ̀kẹ̀ mi.
Ń bọ̀ sí, dàbọ̀ sí.
Mi ṣe mọ́, mi ṣe máa fi mí. Ẹ wò, ẹ jẹ́ n bọ́ síbẹ̀. Màá ní ọ̀dọ̀ yín mo ti ń bọ̀ lọ sí
Máa lọ, máa lọ, máa lọ, máa lọ. N ti di ọ̀dọ̀ ọ̀dọ̀ ní ti ń bọ̀.
Wọ́n tún lo rọ́bà.
Èmi ò máa lo rọ́bà. Ayé àwọn ti sọ rọ́bà, àwọn ti sọ́ọ̀tì, èmi ìlò. Wọ́n bá lo rọ́bà náà Nàìjíríà, àwọn ọmọ wẹ̀rẹ̀ ọ̀pọ̀ báwọn. Wọ́n lo fáwọn gbà ní Nàìjíríà, orí ẹ̀ bàjẹ́ lọ́wọ́. Ta ló tó kù wọn náà o? Wọlé tí ẹ jàre. Máa ṣe kíni wọlé. Ó máa ṣe bí igi ní máa ṣe ọ báyìí.
Ah, látara olúwa rẹ̀ kàn ríra bàràbàràbà láàrin ní bíbá ẹ̀ nìsín. Ẹni tá fẹ́ lọ ṣe deliver fún dà.
Èmi náà.
Ẹ̀yin bù wá.
Èmi tí mo lọ.
Delivery.
Kí ló dé?
Kí ló tẹ̀ ń tilẹ̀kùn?
O ò lè ṣe delivery fún mi.
Ah, ah, tá a fi wá débi.
O ayi.
Jẹun mọ́.
Wọ́n ti máa o.
Ah, ah.
Sọ fẹ́ gbọ́, nǹkan ti ṣe ọ́ o. Ọ̀gá rẹ̀ ti fẹjọ́ rẹ̀ sùn mí.
Ah, ah, kí ló ní mo ṣe?
Ó ló jí lówó. Ó sì lóun ó lé ọkọ mi sẹ́yìn ni.
Ah.
Bẹ́ẹ̀ ni ó ti ń ṣe ìwé rẹ̀ lọ ní ìsìn bó ṣe wí. Tó bá dọ̀la sí yóò fún ọkọ mi tó máa lọ ni.
Ìjíwò.
Òjìwò kí ni gbẹ́ni tọ́wọ́n àwọn àgbo tó ọ̀tá tó kó rẹ̀ ṣiṣẹ́ gbogbo ẹ̀ ló ti gbọ́.
Ah. Ìjí owó, ah, ẹ wo, ẹ bá ń bẹ̀ wọ́n. Bó ṣe kí n sunkún sí wọn lọ́rùn, ń sunkún tí mo yíra bàràbàràbàrà bàbá ẹ̀.
Kí ni? Dídé jáde, mo ní kò dìde. Ẹkún wèrè ló ń sun, òkùnkùn fún ọ ni. Ẹkún wèrè ló ń sun.
Ìjíwò.
Yóò rí ọ lọ. Kò sì sí tó ti níṣẹ́ bòmí tó fẹ́ ṣe.
Mi ì níṣẹ́ ń bò mí, ẹ dákun.
Kí ló wá fẹ́ ṣe báyìí?
Ó da ẹ̀yin, gbogbo tẹ bá fẹ́ kí n ṣe tí wọ́n fi ní lé mi lọ, tẹ́ fi bá ń bẹ̀ wọ́n máa ṣe.
Gbé delivery wa. Ń bọ́ sórí bẹ́ẹ̀dì.
Ẹ ní pé?
Sórí bẹ́ẹ̀dì.
Kí n bọ́ sórí bẹ́ẹ̀dì láti ṣe kí ni?
Orí ẹ ti tàn tí bò lọ sọ mẹ́rin pé kò sí ti.
Kò sí, mo ní mo lè bẹ̀bẹ̀ kí n yíra bàràbà wájú ṣàlàyé pé kàn jọ.
Sísá ọjọ́ Jésù tọmọ ìjà tọmọ yìí bàbá wa gbẹ. Bọ́ sí orí bẹ́ẹ̀dì jáde.
Ẹ ṣáà la fẹ́ sí lórí bẹ́ẹ̀dì.
Tí n bá ti rí ọkọ̀ sí ọlọ́mọ promotion ló tún gbà. Mo ní bọ́ sùn.
Ah.
Bọ́ sùn. Orí ẹ bàjẹ́. Bọ́ sùn. Ah, ayé ó ṣe á le báyìí. Ó ti mú àgbo. Mo dọ́bù mú.
Ah.
Dọ́bù sálẹ́sà. Ah, gbọ́, kí ni wọ́n ṣe ń bì?
Jogodo ni olùṣọ́ ṣàlàyé.
Ẹ̀hẹ́n, kí wọ́n á ti mi? Kí ló ń wá, kí ló ń fẹ́, kí ló ń wá ń bì nísìn?
Banza ni mí.
Ta ló fẹ́ báǹsì?
Ẹ̀yin ni, of course.
Dákun wájú mi kọ́ mọ́ lọ jàre. Mo sọ wọn pé mo ní di báńsà ni. Máa lọ mi fẹ́ bí mi fẹ́ báńsà. Mo ní di ẹni. Màá ń gbèrò jàjà kí lọ́kàn mi pẹ̀lú.
Ẹ kàn sí mi, anybody tó bá ṣe yàmà yàmà.
Alákànṣe ni ọ ni. À ń pé kíní jàre. Ẹ wo ẹ̀yin, ẹ jẹ́ máa fojú sí gbogbo nǹkan nǹkan yín. Kò burú. Tí ní ọmọdà lọ́la.
Àbí ṣèbí tí mo máa bá yín sọnù. Tí mo bá gbogbo wọn sọnù.
Ọmọ sọ ságo ń búgò ó ń rarùn mọ́tò náà mọ́.
Mo ẹsẹ̀ ló mọ̀ pé tèmi yàtọ̀, mo yàtọ̀ sí gbogbo yín.
Tí ẹ yàjọra ẹlẹ́nu rógódó bí ẹnu kínní tí ẹ yàtọ̀ jẹjẹ yàtọ̀. Ó dà ẹ, kí ni mo pe eléyìí fún yín lánàá? Kí ni mo pè fún yín? Ewé kí ni?
Eléyìí ló ń lò fún akọ làpálàpá.
Ṣé ń gbọ́ sẹ́? Orí ẹ̀ ti gbalẹ̀, akọ làpálàpá kọ akọ dòmídòmí ni dèdè tí ọlọ́pọlọ kankan.
Ṣèbí ewé pín ni.
Ṣé pé lélẹ́yìí? Irọ́ sandpaper ni fọ́nísọ̀ tọ́fẹ́ ta pépé pósí tàbí ewé pẹ́yẹn, ewé pẹ́yẹn.
Èmi tiẹ̀ fẹ́ béèrè béèrè tèmi.
Béèrè olóyè ọ̀.
CEO, èmi náà ní béèrè o.
Kí ló fẹ́ béèrè lọ́wọ́ mi?
Kíní tó fún pa.
Gbẹgbẹgbẹgbẹ jáde. Sọ fún ọkọ bọ́bọ̀ ṣòkòtò ibi iṣẹ́ yóò gbọ́rọ̀. Wèrè wo ní pariwo báyìí ta ni?
Ọ̀rẹ́ ṣàlàyé dé.
Ariwo tí wàá pọ̀ jù. Kẹ́ni.
Yé paripa alájọ yín dé.
Ìyá mo fún.
Ìyá mo fún. Kò sí wèrè. Ṣàlàyé nǹkan. Àwọn bàbá yìí rè.
Níbo?
Ta ló fún yín ládọ́sí mi?
Àdírẹ́sì bo? Fún kínni?
Ẹ̀yin kọ́ ni wọ́n nà lé aṣẹ́wó lálẹ́ àná. Táwọn aṣẹ́wó pé bò. Lálẹ́ kátọ̀ sí.
Ìyá Múfú. Ẹ wá gbà mí. Níbo yẹ ti rí wèrè yìí?
Wèrè bíi ti bó o.
Ta lẹ rí ilé aṣẹ́wó?
Lẹ́mi tí mo bá yín bẹ̀bẹ̀.
Bẹ́ẹ̀ ta ni?
Tí wọ́n da pálí bòyìn tí wọ́n fẹ́ dáná sun yín báyìí. Lálẹ́ kátọ̀ sí tí mo ní bàbá òun bàbá rẹ̀ kọ́ má pa yín.
Alátẹ́ lákẹ́ lójú oorun nu.
Abẹ́jà wèrè ni ẹ ṣe
Ẹni wòròwòrò lẹ́nu, ọkọ̀ ṣàlàyé.
Ẹdún ṣé ẹ wà ókè sá?
Ẹ̀yin náà ni.
Níbo wà ní ìyá yìí?
Ẹ ṣe ń ṣe lánàá bí wèrè náà rè é. Ẹ̀yin ni.
Àwọn alẹ́ yín ṣe bí wèrè. Kí ni sọ́bìnrin náà?
Aláwọ̀ ni sẹ́. Àwọn ní kíni.
Wọ́n àwọn tó ṣe mékọ̀pù fún wọn, wọ́n ti fi gígùn wọn lójú o. Níbo tẹ ti rí eléyìí sẹ́?
Ẹ wò mí dáadáa, èmi ni tí mò ń bá yín bẹ̀bẹ̀. Tí mo ní bàbá oní bàbá rẹ̀ lọ́nà kòtò kọ́ má pa yín.
Ṣé ẹ gbádùn sá? Ẹ wá gbà mí, búlẹ̀ ti rí wèrè yìí. A sì wí sí ta pẹ̀pẹ̀pẹ̀ sọ́rọ̀ ẹ̀yìn ni. Kí ló mú yín?
Ẹ pẹ̀lẹ́ sá.
Ẹ ǹlẹ́ o.
Ẹ má bínú o.
Ẹ ǹlẹ́ o.
Ẹ wo, mo jẹ́ èèyàn kan tó jẹ́ pẹ́nu mi gbà fáfá. Ó ti yé yín, ẹnu mi ló yá.
Ẹnu kan ni wọ́n àpá yín lókun báyìí o.
Ẹ pẹ̀lẹ́ sá.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ra sá.
Ẹ ǹlẹ́. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ẹ̀gùn o. Àwàlá ẹ̀gùn. Èmi náà ń wo náà.
Pé kí tó ni?
Kò lè jọ́kọ̀ ṣàlàyé because ọ̀rẹ́ mi tí mo mọ̀ bọ́lá ń ṣe dáa pé ó gbọ́ ẹ̀kún bí bábìsì ni. Kò wá yẹ kó jágùn bá ní rọ̀rọ̀ ẹ̀ ní ó wà gbé because mo ṣe ń wò yín, ó yẹ kẹ́ ẹ jẹ́ bí great grandpa rẹ̀ ni, kò yẹ kẹ́ ẹ jọkọ̀.
Sẹ́yìn gbọ́sẹ́.
Ìwọ náà wọ panami òfò.
Ẹ gbọ́sẹ́. Mo mọ sọ fún ṣàlàyé bẹ́ẹ̀ bá ti ń kó yàn jù yóò kó wèrè, ó ti kó wèrè nísìnyí. Ẹ ju èèyàn gidi bẹ́ẹ̀ ṣe wà yìí.
Ẹ̀yin lẹ rò, ẹ̀yin náà jẹyàn gidi. Ẹ̀yin náà wọ panami òfò tẹ̀ fi dá nkàrà.
Ọ̀dà sọ yẹ kẹ́yìn ó wọ búùtù búùtù níbi tẹ́gun adún. Sọ yẹ kẹ́yìn wọ lórí àǹkárá.
Alákọ̀wé lèmi o. I'm a professor. I'm a graduate. I told you.
Abájọ. Mo rí mi.
Ẹ mọ̀ pàmò ẹsẹ̀ wọn bí àgbà kò.
Mo rí báyìí bẹ́tà tẹ ẹ lo black, ẹ lo green, ẹ tún lo yellow.
Ìṣe no by profession.
Ó ti yé mi, ó ti yé mi. Ẹ lẹ, ẹ pẹ̀lẹ́, ọ̀rẹ́ yóò sí nílé. Ẹ kò sí nílé. Ẹ máa lọ.
Ẹ dájọ́ sà.
Mo dájọ́ fún yín lánàá.
Ẹ lè bẹ̀rẹ̀ lẹ́ni o.
Rárá, Ọlọ́run jẹ́.
Orí ọjọ́ alẹ́ yìí ni ẹ tún súnmọ́ ọjọ́ alẹ́ o.
Ọ̀bìnrin kò burú. Àárọ̀ lẹ́yìn wáyìí.
Alájọ yìí rẹ̀. Professional. Èmi lọ̀rọ̀ ṣàlàyé. Bona fide friendship ẹ dájọ́. My orin wáyà. Wáyà ń sálẹ̀, wáyà ń gogara, kìkìdá kọ́ọ̀dù.
Kọ́sítọ́mà.
Ẹ dájọ́.
Ọmọ ìwáyà.
Ẹ̀yin ló gbé wálé nìyí. Ẹ dájọ́. Ẹ mọ̀ fẹsẹ̀ jẹnu lẹ́bi àgékò ejò. Ẹ pẹ̀lẹ́. Alájọ yìí ti lọ o, professional alájọ. Ẹ bá mi dájọ́ o. Ẹ má fọjọ́ lẹ́yìn jẹun o. Ẹ dájọ́. Ẹ má gbogbo wọn máa gbọ́ tán.
Rìwáyà. Rìwáyà. Ẹ jẹ́ ń gbọ́nà. Ìwọ náà dájọ́ fẹ́lẹ́ yìí. Ẹ lè rówó gba internet bank rè.
Ẹ ti ẹ̀gbọ́n nǹkan tán wí ni.
Kí ló wí o?
Wọ́n ní sẹ́mi náà gbé wá lónìí.
Ẹ̀yin kẹ́ wá lánàá lóòótọ́.
Ẹ sọ pé.
Dúdú báyìí náà gbé wá. Kí ló mú yín?
Ọ̀fọ̀ ni mo ṣe bẹ́ẹ̀ nìkan ni.
Ó ṣe ń ṣe lágbo ara. Gbogbo infection tó ti lọ injection sí. Tó kọ tí ò lọ jẹ́ tètè gbé bọ́dì yẹ. Ó máa bọ̀ lọ́dọ̀ ṣàlàyé. Màmá fún ẹ lágbo tó máa wò ẹ sọ o. Obìnrin ò bá nípọn nípọn bíi flèkì, ìyẹn ò kàn mí. Àgbo ṣàlàyé máa fi dọ́sẹ̀ rí àfún. Ọ̀pá ẹ̀yìn pẹ̀lú àfàtọ́. Lápò kẹ́míkà pọ̀ lọ́dọ̀ ṣàlàyé. Ọmọ tí mo bá ṣe ó máa kígbe ìsàlẹ̀ ń ro mí.